Ramadan, Ramadan, Ramadan ya Habib.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق صلى الله عليه وعلى آله حق قدر المقدار العظيم. إنما الأعمال بالنيات وإنما لكل ما نوى. Ọmọ ìyá yín Muhammad Mashood Al-Kunti lórí prógráàmù wa Kí la rí gbọ́. Mo ń kí gbogbo wa nínú ilé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ramadan Kareem. Ọ̀rọ̀ wa lẹ́ni ó dá lórí consciousness of Allah, àbí ká ní the fear of Allah, ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Kí là ń pè ní bẹ̀rù Ọlọ́run? Makhafatullah, àbí ká ní taqwallah. Afáà kan ní tá ń pè ní taqwallah, khali zunubu sagiruha wa kabiruha fahuwa tuqa. Ká jìnnà sí ntọ́lọ́run ò fẹ́, bó ti wùn ó tóbi tó, bó ti wùn ó kéré ma, wọ́n lóun ní ìpáyà Ọlọ́run. Ṣùgbọ́n nínú Al-Qur'ani, Ọlọ́run ọba ó yànnàná ẹ̀. Ó ní bisimilahi Rahman rahim, alif lam mim. Ọlọ́run ní mo búra pẹ̀lú àràfin mẹ́tẹ̀ẹ̀ta yìí tí ò sẹ́nì kankan tó mọ̀ túmọ̀ ẹ̀, tá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam fi kú láyé pẹ̀lú pòun lọ́lọ́run fún Al-Qur'ani kò túrí. Bàbá ń gbọ́ tá àfa kan sọ wípé òun mọ̀ túmọ̀ ẹ̀, kẹ́ ẹ mọ̀ wípé ó ti mọ kí ó jà nábì lọ nìyẹn. Ẹ̀ ń bá sì mọ kí ó jà nábì lọ, ó ti mọ kí ó ṣí èrè nìyẹn. Ọlọ́run ò ní já mọ kí ó jà nábì lọ. Ọlọ́run ní zalikal kitab, tíra ni alladhi yaqra'uhu Muhammadan lakum ya alal Makkah, tá Ànábì Muhammad ń kà fẹ́yìn ará Makka, la rayba fi, ntí ń jẹ́ iyèméjì pé kì í ṣàtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, pọ́rọ́ èèyàn ni, kò sínú Al-Qur'an. Ọlọ́run wa ní hudan, khabaru Sani nìyẹn. Al-Qur'an tẹ̀rí ọ̀nà àmà ni, àmànà ni, lil muttaqin, fáwọn olùpáyọ̀ Ọlọ́run. Àwa ń béèrè lẹ́nìí pé kí ni ìpáyọ̀ Ọlọ́run? Ọlọ́run wa express yẹ, ó emphasis yẹ. Ó ní alladhina yu'minuna bil ghaibi, àwọn làwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú ń ta fi pamọ́ fún wọn. Bíi kíni? Iná kò sẹ́ni ó rí rí. A sọ fún wọn wípé tán bá ṣe ní tí ò dá wá wọná, wọ́n bẹ̀rù Ọlọ́run káwọn má bàa wọná. Àlìjánà, a sọ fún wọn pé tán bá ṣiṣẹ́ rí, àlìjánà ń bẹ tá a tọ́jú lẹ̀ fún wọn. Wọ́n páyọ̀ Ọlọ́run, wọ́n tẹ̀lé tọlọ́run. A sọ fún wọn pé gbogbo ní tá bá ń ṣe, àwọn màláìkà méjì ń bẹ lọ́tùn, wọn ń bẹ lósì tí wọ́n ń kọ àkọọ́lẹ̀ wọn látijọ́ tán ti bí wa, tán ti bí àwọn baba ńlá baba wa. Ẹnìkan ò jarun parí kó kọlu àwọn màláìkà yìí, síbẹ̀ àgbà kí wọ́n ń bẹ. Lẹ́yìn wá àgbà náà, Ọlọ́run ní ìdájọ́ ń bẹ nínú sàárè. Àgbà wípé ń bẹ látijọ́ tá a ti ń wú sàárè, a pàdé ẹnìkan rí níbi tí màláìkà ti ń dájọ́ fún. Ìgbéǹde alikiyama, Ọlọ́run ló wà. Ara àwọn géìbù ni mò ń kà kalẹ̀ yìí o. Ọlọ́run níjọ́ kan ń bẹ tóun ó gbé gbogbo wa dìde. Ìjọ náà kò sẹ́ni ó ṣojú ẹ̀ rí, àmọ́ abala kọ́ọ́lẹ̀ inú ọ̀rọ̀ Ọlọ́run. A sì páyà àjọ náà. Ọlọ́run níjọ́ náà òun ó gbé gbogbo wa dìde ní hòhò. Àwọn kan gba tírà àwọn lọ́wọ́ ọ̀tún, àwọn kan wọ́n á ti ọwọ́ wọn bọnú gbáàyà wọn tí ó yọ lẹ́yìn kan tó gbélé wọn lọ́wọ́. Àwọn kan dìde, àágùn wọn á mú wọn dọ́rùn. Àwọn kan dìde, àágùn wọn á mú wọn dé dòdò. Àwọn kan dìde, àágùn wọn á mú wọn dórúnkún. Àwọn kan á mú wọn dẹ́sẹ̀. Gbogbo ọjọ́ yìí kò sí ẹni tó ṣojú ẹ̀, àmọ́ nítorí pé ọba Tó ní wá ló wí, ó sì ní apáyà àjọ náà la fi ń bẹ̀rù ẹ̀. Ọlọ́run wá ní òun ó gbé òṣùwọ̀n kalẹ̀ láti wọn ṣẹ́ gbogbo ẹ̀dá. Lẹ́yìn wá àgbà náà, á gorí òkè àsìrátì tá a fi lọ síbi àbọ̀ ṣẹ́ wa. Àsìrátì, ànábì ní mímú rẹ̀ ó mú ju bíléèdì lọ, àmọ́ títínrín rẹ̀ ó tínrín ju irun orí lọ. Gbogbo orí ẹ̀ làágùn kọjá. Ẹlòmíì á sáré kọjá bíi mọ̀nàmọ́ná, ẹlòmíì á sáré kọjá bíi ẹṣin, ẹlòmíì á rìn kọjá bíi ìjàpá, ẹlòmíì ibẹ̀ ni ó ti jábọ́ ká tó lọ sálìjánnà. Gbogbo ẹ̀ kò sẹ́ni ó ṣojú, àmọ́ bá mi sọ, nítorí náà àgbà gbọ́. Ọlọ́run wá ní wabil akhirati hum yuqinun. Látara ń ta ní bẹ níjọ́ kẹyìn, ọkàn wọn gbà gbọ́ pé bẹ́ẹ̀ náà ni. Alladhina yuqimuna salata. Ọlọ́run láwọn olùpáyọ̀ Ọlọ́run, àwọn làwọn tó ṣe pé wọ́n ń kírun wọn déédéé. Wa yutuna zakata, wọ́n ń gbààwẹ̀ wọn nínú dúkìá tó bá wọ̀. Wa mimma razaqnahum, ń ta fún wọn tí ń bẹ lọ́wọ́ wọn, wọn ro wàhálà tán ṣe kán tó kójọ, wọ́n fi ń ṣàánú. Wọn ro dààmú tán ṣe lórí ẹ̀, wọ́n ń na fọ́mọlàkejì. Wọn ro atrocities tó tẹ̀lé níbi mo fẹ́ lọ gbowó, mò ń travel, mò ń ṣègbà, mò ń ṣàwo, gbogbo sacrifice tó ń bẹ díẹ̀ síbẹ̀, hum yunfiqun, wọ́n ń na sí tọ́lọ́hún. Ọlọ́run ní gbogbo àwọn eléyìí, ulaika, gbogbo àwọn tá a ṣàlàyé, ala hudan min rabbihim, àwọn ni wọ́n ń bẹ lójú ọ̀nà nílànà Ọlọ́run ọba wọn. Ń túmọ̀ sí pé tá a bá léèyàn páyà Ọlọ́run, àkọ́kọ́ ń tá a bá nínú ayé ẹ̀ òun náà nígbàgbọ́. A nígbàgbọ́ sọ́lọ́run, a nígbàgbọ́ sí ní tọ́lọ́run bá pa á láṣẹ, a máa ṣe. Ẹlẹ́nkẹta, á jìnnà sí èèwọ̀ tọ́lọ́run bá ní ó má ṣe. Lẹ́yìn wá àgbà náà, kọ̀kọ́ ẹ̀ gbangba ẹ̀ kò gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. Bó bá wà níbi táwọn èèyàn wà, ní tó bá ń ṣe kò gbọ́dọ̀ yàtọ̀ sí ibi tóun nìkan bá dá wà tí ò sẹ́ni kankan. Ìbẹ̀rù Ọlọ́run tá a wá wí yìí, kí làwọn àpẹẹrẹ téèyàn fi mọ̀ wípé mo bẹ̀rù Ọlọ́run? Nínú àwọn àpẹẹrẹ tọ́lọ̀ mú wá nú Al-Qur'an, òun náà ni wípé gbogbo olùpáyà Ọlọ́run á tẹríba fún tọ́lọ́run ọba ní kò ṣe. Òkéwú, onímọ̀, olówó, onípò, olágbára. Àpẹẹrẹ kó o bẹ̀rù Ọlọ́run náà ni kó o má wo ẹ̀bùn tọ́lọ́run fi sí ẹ lára, tí ń jẹ́ ọlá, tí ń jẹ́ ìmọ̀, tí ń jẹ́ làákàyè àbípò tí ń bẹ lára ẹ̀. Ọba tó ní ló máa wò. Ìpáyà Ọlọ́run ní máa mú olówó má ṣègbéraga. Ìpáyà Ọlọ́run ní máa mú obìnrin tí fi tijú. Ìpáyà Ọlọ́run ní mú aláṣẹ tí fi máa ṣe déédéé àtòótọ́. Ìpáyà Ọlọ́run ní mú àfáà tí kìí fi wo owó àbí dúkìá láti jíṣẹ́ Ọlọ́run. Tá bá nípáyà Ọlọ́run, àwọn àmì wo ló kó dání tá a fi mọ̀ yí pé ìpáyà Ọlọ́run lélẹ́yìí? Nínú ẹ̀, òun náà ni wípé gbogbo ohun tọ́lọ́run pè wá sí, ká pàtàkì rẹ̀ jura wa lọ. Ọlọ́run ní á kírun, ó fàsìkò sí. Gbogbo ẹni ó bá páyà Ọlọ́run, àsìkò tọ́lọ́run ní ó kírun, á fi ilẹ̀ fọba tó dáa, kò ní kí lásìkò tó bá wùn. Ìpáyà Ọlọ́run ní máa mú olówó tó ṣe wípé àsìkò tí zàká bá wọ owó ẹ̀, kò ní wò ó pé nígbà tí òòrùn ń ṣiṣẹ́ ń bo lòru wà, àwọn mẹ̀kúnnù tí ò bá mọ bí mo ṣe kówó mi jọ, Ọlọ́run wá ní n kó fún wọn. Kàkà kéku má jẹ sèse, Á fi ṣàwàdànù ni. Ìpayà Ọlọ́run tó bá ń bẹ lára ọkọ àtaya, wọn à ní ṣẹra wọn, wọn à sì ní kọlu Ọlọ́run lára ara wọn. Mú mi rántí ìgbà tá a wà ní kéékèèké tá a ṣe ń lọ skul lọ́wọ́. Ọmọ kan ń bẹ ní skul wa nígbà náà. Tó bá ń bọ̀ níléèwé, ẹ lérò pé Bólà ní ń sùn mọ́jú. Yóò dọ̀tí, aṣọ rẹ̀ ti ya jálajàla, nídìí ni, lábíà ni, lọ́rùn ni. Kò sápẹrẹ tó ń wá látọ̀dọ̀ òbí kan. Ó wá sú class teacher ńjọ́ kan, ó gbọ́rọ̀ ẹ̀ lọ sí àárín ìra wọn, wọ́n gbé dọ́dọ̀ headmaster. Headmaster sọ́mọ̀ ìyá rẹ̀ pé òun fẹ́ rí ìyá ẹ̀. Níjọ́ tọ́mọ yìí wá wá school, ìyá ẹ̀ ń bọ̀ lẹ́yìn, ọmọ ti dé ọ̀dọ̀ headmaster. Headmaster ní ìyá ẹ̀ dà, ó ní ìyá òun ń bọ̀ wá. Headmaster wá sinmi, ó ní sùúrù, ìyá ẹ̀ wọlé. Ìyá ọmọ tawí, ó tọ́ tè, ó tọ́nu, ó ró dẹ́dẹ́, ó kàn rúru. Àkànpọ̀ ọjọ́ náà ẹ lè rò pé àlùbọ́sà ni. Headmaster wá ní, èmi ò tí ì gbà pé ìwọ ló bí ọmọ yìí. Ìwọ àti ẹ̀ ẹ kọ́ jáde. Ẹ lọ sí ìta ilé ìwé, wà wá fà á dání, wà wá mú wọlé kí ìwọ àti ẹ̀ jìjọ rìn wọlé. Nígbà tó ń fa ọmọ náà bọ̀ nínú school, ṣe ló mú handkerchief tó dà bójú, ó wá mọ́ ọmọ dání. Kò fẹ́ ká yé rí òun pẹ̀lú ọmọ yẹn. Òun náà mọ̀ wípé she was not justified, òun ò ṣe déédé. Ìbẹ̀rù Ọlọ́run tó bá wà láàárín ọkọ àti ìyàwó, wọn á ṣe déédé. Tó bá ń bẹ lára ìyàwó, gbogbo ìgbà tó bá wà lọ́wọ́ ọkọ kò ní jẹ́ káyé ó mọ̀. Gbogbo ìgbà tí ò bá sí lọ́wọ́ ọkọ kò ní jẹ́ káyé ó mọ̀. Nítorí pé gbà tí ń ṣe fún ni, ó gbọ́dọ̀ mọ̀ wípé nobody is born with perfection. Kò sí ẹnìkan tó máa ṣe àfọlọ́hun. Gbogbo ìgbà tí obìnrin bá ti ń kanra nítorí pọ́kọ rẹ̀ ò ní lọ́wọ́, tí ń fẹjọ́ sùn káàkiri, ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ò sínú ayé ẹ̀. Lẹ́yìn wá àgbà náà, àpẹẹrẹ ìpáyà Ọlọ́run lára obìnrin, òun náà ni kó má sọ àwọn ọmọ rẹ̀ di ọ̀tá ọkọ ẹ̀ nítorí n tó ṣẹlẹ̀ láàárín òun àtọkọ ẹ̀. Kò sí ọkùnrin tá ní ó rojọ́ tí ò ní sọ ìfojúwiná tó ń rírí lára ìyàwó òun. Kò wá sí obìnrin náà tá a béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní sọ àìmọye ìgbà tí ilé gbóná lára ọkọ òun. Gbogbo ń ta wá wí yìí tí ó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, ìpáyà Ọlọ́run ní máa bí sùúrù, ìpáyà Ọlọ́run ní máa bí ìgbàgbé, ìpáyà Ọlọ́run ní máa bí àmójúkúrò, ìpáyà Ọlọ́run ní máa bí àforíjì. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run kò ní di ẹnìkan sọ́kàn, kò ní di ẹnìkan sẹ́mìí, kò ní wà nú ẹni tí ó máa pìtàn bànújẹ́ fáwọn ọmọ rẹ̀ nítorí kó bá lè kọ̀yìn wọn sí bàbá wọn. Ẹ bá wá kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ọgbà níbi agbọ́nrin mẹ́ta náà ló máa ń bí ìtàn kìtàn yìí. Àkọ́kọ́, tọkùnrin bá fẹ́yàwó léyàwó ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọgbà yẹn àwọn obìnrin máa sábà pìtànkìtàn fáwọn ọmọ tí wọ́n bí, ká lè fa ojú wọn mára, ká jẹ́ ó yé wọn pé bàbá yín ọ̀tá yín ni. Ẹ̀ẹ̀kejì, nígbà ìṣòro tí ò sí jíjẹ mímu, tóbìnrin ń ṣe àdágbé àdáfà, tó sì mọ̀ wípé kò sí lọ́wọ́ ọkùnrin náà, tí ò bá síbẹ̀rù Ọlọ́run, obìnrin á pìtàn ìbànújẹ́. Ẹ̀ẹ̀kẹta, nígbà tọ́mọ bá dàgbà tóun náà dẹni tí ń mú nǹkan wálé, tóbìnrin ò bá bẹ̀rù Ọlọ́run, yóò sánà ìtàn tí ó gbé kalẹ̀ Tó ṣe wípé tọ́mọ yẹn bá ní nǹkan 100, tipa ni ó fi fún bàbá ẹ̀ lẹ́yọ̀kan. Ìbẹ̀rù Ọlọ́run náà ló máa ń fà á obìnrin fi máa ń mójú kúrò. Tẹ́ bá róbìnrin tó bẹ̀rù Ọlọ́run, tó páyà Ọlọ́run, ọmọ ẹ̀ ò ní fún sílè kan kó má béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti fún bàbá ẹ̀ náà ní tiẹ̀. Tó o bá tí ì fún bàbá ẹ̀, kọ́kọ́ lọ fún bàbá ẹ̀ náà, ń lọ̀gá gbogbo wa. Obìnrin tí ó fi àárín tí ó fi bẹ lọ́hùn, wọ́n ṣàn wọ́n láyé. Ìpáyà Ọlọ́run ní máa mú àfáà tó ṣe wípé tá a bá débi a fẹ́ ṣe wáàzí, olówó tí ń fúnni lówó, sẹ́nẹ́tọ̀ tí ń sponsor wa, gọ́vnà tí ń transfer owó sàkáǹtì wa, násì wa débi ká sọ̀rọ̀ gba lórí nítorí ní tí ń ṣe ká máa wá pẹ̀pẹ̀. Bí àṣà ẹnìkan ńgbà tá a wà nílẹ̀ Haúsá, gbogbo ará àdúgbò ló mọ̀ pé olówó ni, homosexual ni, ìyí máa bọ́kùnrin sùn. Àmọ́ lówó yìí ó da sáàfáà yìí, ó wá débi wípé àfáà yìí látara ẹ̀ ló ti kọ́lé, látara ẹ̀ ló ti ra mọ́tò, látara ẹ̀ ló ti lọ Mọ́kà, látara ẹ̀ ló ti rán àìmọye ọmọ nílé ìwé. Wáàzí wá ya, olówó yìí dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́. Wáàzí wá ya ńjọ́ náà, àfáà bá kí wáàzí mọ́lẹ̀: ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run, ẹ jẹ́ á jìnnà sẹ́ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tí ó dá, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá nǹkankan nínú àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run bínú sí tá à ń ṣe ń lu yìí, òun náà ní ká ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ká ṣe zìnà. Bó ṣe ṣe báyìí ká ṣe zìnà tó wojú olówó ni ló bá ní àti bẹ́ẹ̀ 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 lọ. Nítorí owó tí ńlá, nítorí àrànṣe tó ń rí gbà, nítorí ìmísí tó lówó ń mí sí la, ó jẹ́ káàfáà gbàgbé láti ṣe wáàzí fólówó. Ó yí ọ̀rọ̀ Ọlọ́run kúrò ńbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ wáàzí tá ń gbọ́, wáàzí kọ́mẹ́dì ni. Ọ̀pọ̀lọpọ̀ wáàzí tá ń gbọ́, wáàzí entertaining ni. Ọ̀pọ̀lọpọ̀ wáàzí tá ń gbọ́ lẹ́nìí, wáàzí bá ti lówó, bá ti sáré, bá ti gbìyànjú lọ́nàkọnà táwa náà ó dẹni táyé wá sọ́dọ̀ rẹ̀. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n ń ṣe wáàzí ìbẹ̀rù Ọlọ́run, wá sọ̀rọ̀ nípa àwọn mẹ́ta kan tó ṣe pé látara ìbẹ̀rù Ọlọ́run, ńjọ́ tílẹ̀ dá wọn, wọ́n lu àdàbí fọlọ́run, Ọlọ́run ọba mi ó sì kó wọn yọ. Àkọ́kọ́, òun náà lẹni tó ṣe pé ìmáa lọ ṣe bọ̀yí lọ́dọ̀ àwọn tó ń bá da màálù. Á bá wọn da màálù, á bá wọn fún wàrà. Wàrà tán bá wá fún fún òun náà nìyẹ́ àti bàbá ẹ̀ ni wọ́n máa ń mu. Nínú ẹ̀ náà ni ó ti fún ìyàwó àtọmọ. Àwọn méjèèjì sì ti dàgbà. Ó wá lọ ńjọ́ kan, ó pẹ́ kó tó dé. Nígbà tí ó dé, ó bá àwọn ọmọ ẹ̀ tí ń ké, ó bá ìyàwó náà tí ń lọ́nu mọ́lẹ̀. Ó wá gbé wàrà tó máa ń gbé wá pẹ̀lú páwọn ọmọ ẹ̀ ń ké wọn lọ́nu mọ́lẹ̀. Ó láwọn òbí mi ní ó kọ́ mu gẹ́gẹ́ bọ́lọ́run ti pa wá láṣẹ kí n tó fún ìyàwó àtọmọ. Ṣùgbọ́n àwọn méjèèjì ti sùn. Ó wà ńbẹ̀ títí wọn à jí àfìgbà tílẹ̀ mọ́. Gbà tílẹ̀ mọ́, wọ́n bá a lórí ìkúnlẹ̀ tó gbégbá wàrà dání. Wọ́n ṣẹ̀ wá mú kó tó wá fún ìyàwó àtọmọ ẹ̀ mu.
Nígbà tílẹ̀ dá tókùtà há wọn mọ́nú ihò àpáta, ó ní wọ Ọlọ́run, tó bá ṣe pé bẹ̀rù Ọlọ́run mo fi ṣe kínní, ó sì gbà ó yọ́nú sí i, máṣá ìlànà fún wa. Ògiri ń yẹ̀ díẹ̀, òkúta náà yẹ̀ díẹ̀, àmọ́ wọn lè ráyè jáde. Ẹ̀ẹ̀kejì, ó ní wọ Ọlọ́run, mo ní ọmọ àbúrò bàbá mi tó jẹ́ pé mi àti ẹ̀ a ti sọ̀rọ̀ fífẹ́ láàárín ra wa tí ò gba tèmi. Bá ṣe wá sọ ọ́ tó, mo wá gbogbo ọ̀nà pé kó fi rẹ̀ lẹ̀ fún mi, kò yànda. Níjọ́ kan ìṣòro wá bá. Nítorí àsìkò mò ń ge kéékèèké, ìṣòro yìí wá bá débi wípé ó wá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ mi. Mo wá sọ fún yín pé màá ràn án lọ́wọ́, ní tó ń fẹ́ màá fún un, àmọ́ pẹ̀lú májẹ̀mú nǹkan kan kí n tó fún un. Ó lóun ti gbọ́. Mo dájọ́ fún un, ó wá. Kò sẹ́nì kankan nínú ilé ńjọ́ náà. Ó béèrè dínárì 100,000 bíi kéèyàn béèrè 1 million lọ́wọ́ èèyàn. Wọ́n á gbé owó náà kalẹ̀. Ní owó náà ni, ṣùgbọ́n kó tó gbé lọ, àfi tó bá bọ́ra ẹ̀ sí hòhò kí n bẹ́ẹ̀ sùn náà ni màá yàǹda owó náà fún ẹ. Ọmọbìnrin náà wá ní ó da, òun ti gbọ́, òun á ṣe ní tó fẹ́. Ó yá ti gbogbo ilẹ̀kùn, òun bá tì í. Bóun ti wá bọ́ṣọ, lọmọbìnrin náà bá ní, lágbájá, ilẹ̀kùn kan ń bẹ ò tí ì tì í. Òun ní gbogbo ilẹ̀kùn tí ń bẹ lòun ti tì í. Ó ló tì ọ́. Òun bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ilẹ̀kùn wo ni? Ó ní ilẹ̀kùn tọ́lọ́run ọba fi ń wo èmi àti ẹ, ò tí ì tì. Ó ní lẹ́ǹkan náà tó wí ọ̀rọ̀ nì, òun pariwo, òun sì dákú. Nígbà tóun wá padà jí, wọ́n á ní kówó náà máa kó lọ. Mo yàǹda ní tí mo fẹ́ bẹ́ẹ̀ ṣe. Lọ ṣèrànlọ́wọ́ fẹ́ni tó fẹ́ ṣèrànlọ́wọ́ fún. Onítìǹ wá gbọ́ sókè, ó ní Ọlọ́run, tó bá ṣe pé lóòótọ́ chance ń bẹ fún mi àti bọ́mọbìnrin yìí sùn, àmọ́ mo bẹ̀rù rẹ̀ ń jọ́nà, má ṣàìlànà fún wa. Òkúta tó dí àpáta náà tún yẹ̀ díẹ̀, àmọ́ àráàyè jáde. Ẹnì kẹta òun náà wá wí tiẹ̀. Ó ní wọ Ọlọ́run, iṣẹ́ tèmi ń ṣe òun náà ní pé máa ń gba àwọn òṣìṣẹ́ síṣẹ́. Tí wọ́n bá ṣiṣẹ́ fún mi, ó nígbà tí mò ń sanwó fún wọn. Ìkan nínú wọn ó wá ṣiṣẹ́ fún mi, kò tó àsìkò tí ó parí iṣẹ́ tí ó ṣíwọ́. Ó lóun ti ṣiṣẹ́ òun parí, àsìkò kọ́ lòun wò, òun bá yarí mọ́ lọ́wọ́ pé òun láti wo àsìkò, ló bá bínú lọ. Owó iṣẹ́ rẹ̀ ń jọ́ náà, òun tọ́jú ẹ̀ pé yóò padà wá gbà, òun ò rí. Òun wá fi ra àwọn adìyẹ. Wọ́n pa, wọ́n yé, wọ́n pa, wọ́n yé, wọ́n pa, wọ́n yé, wọ́n pa, wọ́n yé. Òun tún kó gbogbo ẹ̀, òun tà á, òun fi rẹran. Wọ́n bímọ, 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 bímọ. Nínú ẹ̀, òun tún ra màlúù, òun ra ràkúnmí. Wọ́n bẹ̀rẹ̀ sí ń bímọ, wọ́n wá pọ̀ débi pé àgbò àtàgùntàn wọ́n ń lọ bí 200. Màlúù akọ àtabo wọ́n ń lọ bí 200. Ràkúnmí akọ àtabo wọ́n ń lọ bí 200. Ewúrẹ́ àtòbúkọ wọ́n ń lọ bí 200. Tí gbogbo ẹ̀ ń bẹ nínú agbo tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Bó ṣe dé ńjọ́ kan nìyẹn. Ló bá ní ṣo rántí òun? Òun ní mo rántí ẹ̀, ṣe bí wọ́n lọ ṣiṣẹ́ fún mi ńgbà báyìí tó kọ owó lẹ̀? Òun ní bẹ́ẹ̀ ni. Kí ló wá fẹ́? Ó lówó òun ni mo wá gbà. Òun bá ní wo gbogbo àwọn àgbò yìí àtàgùntàn yìí àti ràkúnmí àti màlúù yìí tiẹ̀ ni, owó ẹ̀ ni máa kó lọ. Ló bá ní àá, ṣé ẹ̀ mú mi ṣe é ni sà? Owó ọjọ́ yẹn tí mo ní mo fi bá yín ṣiṣẹ́. Òun ní bẹ́ẹ̀ ni, òun ni mo fi pilẹ̀ gbogbo ohun tó ń wò yìí. Àà, owó ọjọ́ náà òun ní bẹ́ẹ̀ ni. Owó ọjọ́ náà òun ní bẹ́ẹ̀ ni. Owó ọjọ́ náà òun ní bẹ́ẹ̀ ni. Kí n sì máa kó gbogbo ẹ̀ lọ, ó ní wọ́n ló ní.
Olóńtọ̀hún ní bá mú gbogbo ẹ̀, ó dà á ló bá kó lọ. Ó lóun ò yọ ẹyọ kan báyìí ń bẹ́, ó kó gbogbo ẹ̀ lọ. Ọlọ́run, tó bá yẹ pé ìwọ ni mo bẹ̀rù ńjọ́ náà tí mo fi sòótọ́ fún, ìwọ ni mo bẹ̀rù ńjọ́ náà tí mo fi mú nǹkan kan tí mo fi jẹ́ òye pé òun ló ní, má ṣàìlànà fún wa. Òkúta tó dí àpáta nì mọ́ wa, ó sì yẹ̀gẹ̀ rẹ̀ lẹ́ǹkan náà wó lulẹ̀. Lọ́lọ́run bá lànà fún wa. Ìbẹ̀rù Ọlọ́run, a máa rí inú ọ̀rọ̀, a máa rí inú ìwà, a máa rí inú iṣẹ́. Àmọ́ èyí tó jẹ́ ògóńgó ẹ̀, òun náà ni láàrin Ọlọ́run àtẹrú. Òkùnkùn ò ní kùn kó nínú ọmọ mànú. Gbogbo ohun tí ń bẹ nínú ẹ̀mí wa, Ọlọ́run ọba rí, Ọlọ́run ọba sì mọ̀, ó sì yé Ọlọ́run. Tí ò bá wá sọ́lọ́run, kò sẹ́ni ó mẹ́ni tó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run nìkan ló mẹ́ni tó bẹ̀rù òun. Ọ̀rọ̀ ẹnu kọ́, ìṣesí kọ́, ìwà kọ́. Àìmọye èèyàn tá a gbọ́rọ̀ ẹnu wọn bí ìgbà tí ń wo Ọlọ́run lọ́ọ̀kan báyìí, àmọ́ tẹ́ ẹ bá gbọ́ ní tí ń ṣe ní kọ̀ọ̀kọ̀, ó burú jà Ṣètánì lọ. Gbọ́ ẹ̀yin ọmọ ìyá wa nílé lóko, àárín wa àtọlọ́hun, ẹ̀jẹ̀ àpáámọ́, ẹ̀jẹ̀ àjẹ́ ò dá. Ẹ rántí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní inna Allaha la yanzuru ila suwarikum. Ọlọ́run ọba yìí wo àwòrán ara yín, gbangba yín, bẹ́ẹ̀ ṣe dá tó. Wala ila amwalikum, kì í sì wo dúkìá yín àtowó yín bó ṣe pọ̀ tó. Walakin, ṣùgbọ́n, yanzuru ila kulubikum, ọkàn yín lọ́lọ́run wò, wa a'malikum, àti iṣẹ́ tẹ̀ ń ṣe. Nítorí náà, ìbẹ̀rù Ọlọ́run òun náà lè kí ọgbọ́n. Gbogbo àwọn aṣíwájú wa ní Nàìjíríà àtàwa tá à ń jẹ́ ọmọlẹ́yìn, bá a bá bẹ̀rù Ọlọ́run, tá a páyọ̀ Ọlọ́run, gbogbo ohun tí ń bẹ ní Nàìjíríà ó tó wàá jẹ, ó tó wàá mu, ó tó wàá fi ṣayé. Gbogbo inú fọ àyàfo tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ó hà á kú, yóò parẹ́ tá a bá bẹ̀rù Ọlọ́run. Nítorí pé aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad wí fún wa, ó ní bẹ́ẹ̀ bá ti rí náà ní irú àwọn aṣíwájú tọ́lọ́run ó yàn fún yín. Buhari kọ́ ló ṣẹ̀ o, Jonathan tó lọ kọ́ ló ṣẹ̀, Ọbásanjọ́ kọ́, àwa gangan la dá. Bá a bá ti dá, aṣíwájú tó dá lọ́lọ́run ó yàn fún wa. Lẹ́yìn wá àgbà náà, gbogbo insecurity tá à ń pariwo káàkiri Nàìjíríà, àwa la dá. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹyọ kan fún kan ni o, ẹyọ kan fún kan, ó kà á lórí márùn. Báwọn èèyàn bá ti ń ṣe lọ́hùn tá sì ń gbé jáde ní gbangba, Ọlọ́run ọba yóò di àrùn òjijì, ikú òjijì á dẹ̀ sí wọn. Báwọn èèyàn bá ti mọ̀ọ́mọ̀ tí wọ́n ń diyan pẹ́rẹ́gì tí wọ́n jẹ́ ó pé mọ́, Ọlọ́run ọba záàtì ọlá á da ìtẹ̀jẹ̀ sílẹ̀ sí wọn láàrin. Ó kà á bẹ́ẹ̀, ó pé márùn. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo àwa tá à ń bẹ ní Nàìjíríà, látòlórí wa tó fi dórí ọmọlẹ́yìn, ká bẹ̀rù Ọlọ́run. A bá ti bẹ̀rù Ọlọ́run, gbogbo ohun tí ń já wa láyà, tí ń pa wa láyà, gbogbo ẹ̀ ó di ìfọ̀kànbalẹ̀. Man khafa Allah, Ànábì ló wí bẹ́ẹ̀. Ó ní gbogbo ẹni bá ti bẹ̀rù Ọlọ́run, habahu kulla shay, gbogbo nǹkan ni ó máa bọ̀wọ̀ fún. Ọlọ́run ọba á ṣàánú wa, á yí wa padà sí dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ gbé tò yìí kalẹ̀ nínú stúdíò Kí la rí gbọ́, látòrí olórí yín tó fi dórí àmúgbálẹ́gbẹ̀ẹ́, tó fi dórí Haji Ismail, Alhaja wa Tọ́pẹ́, gbogbo yín ni mo ṣàdúrà fún. Ọlọ́run ọba á jẹ́ ẹ láṣeyọrí, ẹ ṣàṣeyè, ẹ ṣàṣejèrè, ẹ ṣàṣeyege. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tá a jọ bẹ̀rẹ̀ Ramadan, á parí ẹ̀ láyọ̀ pẹ̀lú àlàáfíà àti fàyàbalẹ̀. Ọlọ́run ó jẹ́ ajẹnta fẹ́, àní jẹnta rí. Gbogbo kìràkìtà wa, Ọlọ́run ó yọ́nú sí i, á bá àánú Ọlọ́run ọba pàdé. Gbogbo ẹni tí ò gbádùn nílé lóko, Ọlọ́run ó bá wa fún wọn lálàáfíà. Gẹ́gẹ́ bí àṣà, màá ka àyà kan gbogbo wa tá a bá mọ̀, ẹ jẹ́ a béèrè lọ́wọ́ àwọn àfa. Bisimilahi Rahman rahim. Bisimilahi Rahman rahim. Inna Allaha yabsutu rizqa Liman yasha'u wa yaqdir lahu walakinna aksara an-nasa la ya'lamun. 1111, 1111. Gbogbo ẹni tó bá lè dán Ọlọ́run wò lórí àyà yìí, kó bẹ̀rẹ̀ láti èní lọ, kó máa ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. Onírun onírun, máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run, òṣì, ìpọ́njú ó ti kúrò lọ́rọ̀ rẹ̀. Níná lílò nírọ̀rùn, jíjẹ mímu, Ọlọ́run ó ṣe é nírọ̀rùn látòní ìlọ. Ọlá Ànábì wa Muhammad. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.